Yín wá nọ́mbà 5 Ines Street, Sunnyside, Pretoria ni wọ́n fi kalẹ̀ sí. Home away from home nílé iṣẹ́ tí wọ́n a máa tán oúnjẹ àdídùn. Kàgúnyán kó fẹ́lẹ́ bí etí. People's Island Restaurant, ìyá abẹ làwà gbádé fún. Àmàlà tó gbóná fẹlifẹli tí ń yọrùkú lálẹ́, ọ̀dọ̀ ìyá abẹ̀lẹ̀ ó ti bá wọn. Sẹ̀mó fùfú, ẹ̀bà pẹ̀lú ọbẹ̀ òsìkí tó gbáláfẹ́. Gbogbo ẹni ó ti jẹun nílé iṣẹ́ wọn ló sì lè ròyìn ọbẹ̀ tó dùn. People's Island Restaurant, ìyá abẹ àjànàkú, mo débẹ̀, n ò sì fẹ́ wálé mọ́. Bí ìṣẹ̀já tútù ló fẹ́, ìwọ sá ti pàṣẹ kó lójú ó tó sẹ́, wọ́n ti yí láta gbẹ̀gìrì àtàbùlà pẹ̀lú ìrẹsì ọ̀fadà tó gbóná. Bọ́ba aládédélé iṣẹ́ tí wọ́n bá gbádélẹ̀ yóò jàmàlà. Mẹ̀bí ilé iṣẹ́ tí wọ́n ní mo ti kọ́kọ́ jẹjẹ tútù tó tóbi tó mọ oṣù 6 àbọ̀, mo ṣèrántí mọ́ínmọ́ín ẹlẹ́mìí méje. People's Island Restaurant ń bẹ lọ́dọ̀ ìyá abẹ̀lẹ̀ ti bá wọn. Ẹran ìgbẹ́ lóríṣiríṣi pẹ̀lú pọ̀nmọ́ Nàìjíríà, ohun ìgbín tó gbó káká. Ẹ̀sà ti délé iṣẹ́ wọn, ẹnu kọ kísà yìí ó kọ̀ròyìn. Iyán funfun lẹ́lẹ́, ọba nínú oúnjẹ, ìjòyè àtàtà láwùjọ òkèlè. Ìyá abẹ mo wọlé, mo ṣèkà.